Tẹ̀rín tọ̀yàyà tọ̀yàyà, tìdùnnú tìdùnnú ni mo fi ń kí yín kúlé àti pé ẹ káàbọ̀ sórí ètò lọ́sẹ̀ yìí. Ètò tó ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ lọ́wọ́lọ́wọ́ la pè ní ètò Lágbo Mílíkì lórí ìkànnì Dominion Television. Lágbo Mílíkì jẹ́ ètò tó wà láti máa sọ̀rọ̀ nípa àwọn ìnáwó àti ayẹyẹ wa nílẹ̀ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú lágbo fàájì, lágbo ayẹyẹ la máa ń mú wá fún yín lórí ètò yìí. Èmi àtàwọn ọkọ mi sì máa ń jáde láwọn ìgbà míì lọ síbi àwọn ayẹyẹ wa bí ìgbéyàwó, ọjọ́ ìbí, ìfilọ́lẹ̀ sinimá àti àwọn àpèjẹ lóríṣiríṣi fún ìgbàládùn yín náà gbogbo ẹ̀. Ọ̀pọ̀ ìgbà á sì máa ń ní àwọn àlejò tíṣẹ́ wọn tẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn rárá níbi àwọn patí wa lóríṣiríṣi, bí àwọn alásè, alámòjútó ayẹyẹ, aṣojúlóge tá à ń pè makeup artist, alága àdúrà àtìjókòó níbi àwọn ìgbéyàwó wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí pàtàkì iṣẹ́ tí wọ́n yàn láàyò níbi ayẹyẹ wa àti ohun tójú wọn ti rí níbi àwọn ayẹyẹ tẹ́ pàwọ́ àlejò lọ́pọ̀ ọgbà tí àwa gan kò mọ̀ rárá. Lónìí, àlejò mi tájọ máa fọ̀rọ̀ wérọ̀, wọ́n ti wà ń bí báyìí pẹ̀lú mi, èyí tẹ́ pé iṣẹ́ wọn kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn rárá, tíṣẹ́ wọn ṣe gbòógì níbi àwọn ayẹyẹ wa. Èmi máa ń sọ kọ́kọ́ lórí ètò yìí pé ètò yìí ó wà fún gbogbo wa pátápátá. Àtẹ̀yìn tẹ́ pẹ́ sọ pé èmi ò nífẹ̀ẹ́ patí o, ẹ wo, gbogbo wa la máa ní nǹkan ayọ̀ bára wa ṣe. Àwọn nǹkan wo la nílò láti ṣe tá bá wọn pa ayẹyẹ wa ń bọ̀ lọ́nà? Bẹ́ẹ̀ ni, orí ètò yìí láti máa rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan lórí ètò yìí. Mo nígbàgbọ́ pé tí ẹ bá ti rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan, a jẹ́ pé ẹ bá wa ká lọ lórí ètò Lágbo Mílíkì ni. Orúkọ èmi atọ́kùn ètò yín náà ni Olúwadámilọ́lá Adéoyè. Tẹ́ bá pè mí Damilicious, màá dá yín lóhùn, tàbí kẹ́ pè mí lọ́mọge Mílíkì. Èmi á tún máa kíra mi pé èmi ọmọ pátákùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ òjá yẹn ni a sì jẹ́ side chick ẹni. Ẹ wo ètò lẹ́nìí, a máa gbádùn ẹ̀, àdèmárẹ́ kọ̀ọ̀kan. Kó tó di pé mo wá fi ojú àlejò mi hàn yín, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Tá a bá ti wá padà dé, èmi àtàlejò mi lẹ́ẹ̀ máa rí. Ẹ kú kalẹ̀, à ń bọ̀.
Aṣọ wíwọ̀ ní ilẹ̀ Yorùbá. Láti ìgbà àtijọ́, ọ̀nà tí àwa ọmọ Yorùbá ṣe ń wọ aṣọ kì í ṣe fún ìbo ara nìkan, ó jẹ́ àfihàn àṣà, ìdánimọ̀ àti iyì ènìyàn. Yorùbá a máa wọ aṣọ tí wọ́n hun bíi aṣọ òkè, kíjìpá àti òfì láti fi ipò ẹni nínú àwùjọ hàn, bóyá ó jẹ́ ọba, olóyè tàbí ará ìlú lásán. Lákòókò náà, àwọ̀ aṣọ ní ìtumọ̀ pàtàkì. Funfun jẹ́ àmì ìwà mímọ́, pupa ń ṣàfihàn agbára àti ìgboyà, búlúù sì ń ṣàpẹẹrẹ ìsinmi àti àlàáfíà. Bí àkókò ṣe ń lọ síwájú, pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ará òkè òkun, àwọn aṣọ bíi àǹkárá àti léèsì wọ̀lú, wọ́n sì darapọ̀ mọ́ aṣọ ìbílẹ̀. Èyí mú kí ìrísí aṣọ tún yí padà. Àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí í wọ agbádá, bùbá àti ṣòkòtò, nígbà tí àwọn obìnrin wọ ìró, bùbá àti gèlè ní ọ̀nà tó kún rẹ́rẹ́ sí i. Lónìí, àṣà àtijọ́ àti ti òde òní ti darapọ̀ mọ́ ọ̀nà ìwọ aṣọ Yorùbá. Ìwọ aṣọ wa kì í ṣe aṣọ lásán mọ́, ó jẹ́ àṣà wa, ìtàn wa àti àmì ìdánimọ̀ wa, èyí tí ń sọ ìtàn wa fún ayé, tí sì ń fi ẹwà àti ìgbéraga ọmọ Yorùbá hàn.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Lágbo Mílíkì. Ẹ jẹ́ ká wá béèrè ètò ní pẹrẹwu. Kó tó di pa lọ sókè lọ, mo jẹ́ kí mọ̀ pé àlejò mi ti wà nílé agbódò pẹ̀lú mi. Àwọn alájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò àti pàtàkì iṣẹ́ wọn níbi àwọn ayẹyẹ wa. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Mílíkì.
Ẹ káàsán.
Ṣé dáadáa ni ẹ dé?
Àdúpẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kán gbọ́ yín. Ẹ bá mi kí àwọn ará ilé, ẹ bá mi kí àwọn ará ilé.
Ẹ káàsán gbogbo ara lé, ọkùnrin lókùnrin lóbìnrin. Mo kí yín.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ní Adémọ́lá Adéọlá Adétọ̀míwá, aláṣẹ àti olùdarí Simply Posh Cakes and Events, níbi tá a ti ń ṣe cakes, small Àkàrà òyìnbó, small chops, cocktails, desserts, grills, canopies, Gbogbo nǹkan tó máa ń jẹ́ kí ìpápánu ní everything.
Àkàrà òyìnbó. Ìpápánu ní party, ẹlẹ́rìndòdò oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti gbọ́, ẹ̀yin ará ilé, ẹ ti mọ̀ pé tá a bá dé party, tá a bá ti kọ́kọ́ dé party, kó tó di pé wọ́n máa fún wa lóúnjẹ gan, wọ́n kọ́ fún àwọn pápánu bí àwọn puff puff, àwọn ẹran díẹ̀díẹ̀, nǹkan nǹkan yẹn la máa kọ́kọ́ rí. Ẹ dẹ̀ mọ̀ pé bí àwọn ayẹyẹ wa, a máa rí cake náà tó bá jẹ́ pé ìgbéyàwó ni tàbọ́jọ́ ìbí, a máa rí àwọn cake wa náà tó máa tó iṣẹ́ tó ń ṣe nìyẹn. Màámi, bí ìgbà wo lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí àti pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Mo bẹ̀rẹ̀ láti bí 15 years ago.
Ó ti ṣe díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Well, school ni mo ti bẹ̀rẹ̀.
Nílé ìwé?
Bẹ́ẹ̀ ni, ilé ìwé ni mo ti bẹ̀rẹ̀. Láàrin ká máa ta snacks, ká máa ta ẹran díndín, meat pie, gbogbo nǹkan báyẹn. Mo rántí pé ìgbà tí mo kọ́kọ́ sọ fún bàbá mi pé mo fẹ́ kọ́ iṣẹ́ cake, wọ́n sọ fún mi pé nǹkan táwọn rán mi lọ sí ilé ìwé lọ ṣe kọ́ yẹn.
Tó ṣe kọ́ nìyẹn.
So fúnra mi ni mo enroll
Lẹ fi sọ pé fẹ́ máa kọ́.
sí classes And nǹkan tí mo fi bẹ̀rẹ̀ gan ni àwọn ká máa ṣe online classes ni mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀.
Tẹ́ pé lórí ayélujára kẹ́ máa
Bẹ́ẹ̀ ni, ni mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ kí n tó wá lọ enroll gangan sọ́dọ̀ ọ̀gá mi kan ní Abẹ́òkúta.
Ibẹ̀ lẹ ti kọ́.
So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀.
Ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kí làwọn ìdojúkọ tẹ́ lè sọ pé, ah, iṣẹ́ tẹ́ kọ́ yìí o, ó mú lọ́wọ́ gan?
Ìdojúkọ pọ̀ because iṣẹ́ tó jẹ́ tó nílò owó tó pọ̀ ni.
Ó nílò owó.
Ó nílò owó tó pọ̀. Àkọ́kọ́ náà, nǹkan téèyàn kọ́kọ́ nílò ni the skills.
Kẹ́ mọṣẹ́ yẹn dáadáa.
Kéèyàn mọṣẹ́ yẹn dáadáa. And nǹkan tó máa jẹ́ kí ó gbòòrò sí ni téèyàn bá rówó ra irinṣẹ́. Ṣe mọ̀ tí irinṣẹ́ bá wà, ó máa jẹ́ kí iṣẹ́ kó rọrùn.
Iṣẹ́ gan rọrùn.
So irinṣẹ́, owó àti kéèyàn mọ̀yàn.
Kéèyàn tún mọ̀yàn náà.
Bẹ́ẹ̀ni.
Ó ní í ṣe pẹ̀lú ẹ̀.
A lot.
Tí èèyàn bá fi wá sọ pé, ah, mo nílò àkàrà òyìnbó fún ìnáwó tí mo fẹ́ ṣe, bí ìgbà wo lẹ ti rò pé yẹ kéèyàn ti pè yín pé, ah, Simply Posh o, mo nílò àkàrà òyìnbó, mo nílò àwọn nǹkan pàpánu níbi ayẹyẹ mi?
Ọjọ́ tí ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ ṣe ìnáwó lẹ ti gbọ́dọ̀ kàn sí ẹni tó fẹ́ ṣe cake.
Kí ló dé, ṣé ò ti yá jù?
Kò yá jù o.
Ah, tá a bá pè é bí ọ̀sẹ̀ kan sí ìgbà tá a fẹ́ ṣe nǹkan kan.
Ah, no, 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 no. Tó bá jẹ́ fún wedding, no, no, no. A lè ṣe wedding cake within a week because ó nílò àsìkò tó pọ̀ láti láti gbáradì, láti ṣe one or two.
Láti ṣe gbogbo ẹ̀. Láti ṣe one or two kó fi lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàrà òyìnbó wa, àwọn olóyìnbó ní ó wà fluffy. Kí lẹ̀yin rò kó máa jẹ́ kí àkàrà òyìnbó kó wà fluffy? Torí ẹlòmíì gan mọ àkàrà òyìnbó tó bá wà fluffy lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Bí ó da lẹ́nu, ó ṣe rẹ́múrẹ́mú. Kí làwọn nǹkan táwa fi mọ̀ pé àkàrà òyìnbó yìí ó ṣe rẹ́múrẹ́mú dáadáa lẹ́nu?
Àwọn nǹkan téèyàn máa fi mọ̀ pé àkàrà òyìnbó ṣe dáadáa lẹ́nu pé èèyàn gbọ́dọ̀ ní recipe tó dáa. Ó gbọ́dọ̀ ní recipe tó dáa. And baking science ni. Èèyàn ò kí ń high gauge. Mi ò mọ̀ bí mo ṣe lè pè yẹn Yorùbá.
Èèyàn kì í, ìwọ̀ntúnwọ̀nsì ni àwọn nǹkan tẹ́ máa fi sí.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ rò pé iyọ̀ yìí jẹ́ kí n fi sí. No. Ó ní ìwọ̀n nǹkan oníkálukú.
Ìwọ̀n nǹkan tó gbọ́dọ̀ fi sí.
So téèyàn bá follow gbogbo ìlànà láti ṣe, kò sí ni àkàrà òyìnbó yẹn máa ṣe dáadáa.
Báwo la ṣe máa mọ̀ pé àkàrà òyìnbó alẹ́ lómi ìgò mọ̀ pé àkàrà òyìnbó dá lẹ́nu sẹ́?
Àkàrà òyìnbó gbọ́dọ̀ lẹ̀ lẹ́nu.
Ó gbọ́dọ̀ lẹ̀.
Ó gbọ́dọ̀ lẹ̀. Ó gbọ́dọ̀ melt in the mouth. Like ó gbọ́dọ̀ lẹ̀ lẹ́nu, then tó bá fi sẹ́nu kó, there's a way téèyàn máa feel tó bá jẹ àkàrà òyìnbó gidi, kò gbọ́dọ̀ lé.
Ó gbọ́dọ̀ lẹ̀ náà la máa pè é.
Kò gbọ́dọ̀ lé, ó gbọ́dọ̀ rọ̀ kó fẹ́lẹ́.
Ó fẹ́lẹ́ lẹ́nu dáadáa.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ̀yin ṣe wá rí i pé ẹ̀rọ ayélujára ó ti ránṣẹ́ yín lọ́wọ́ sí? Torí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi design là ń rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàrà òyìnbó design oríṣiríṣi, ẹ̀ máa rí táwọn máa fi kọ́lé, ẹ̀ máa rí táwọn máa fi ṣe mọ́tò oríṣiríṣi. Báwo ni ẹ̀rọ ayélujára ṣe ránṣẹ́ yín lọ́wọ́ dáadáa sí?
Mo lè sọ pé ẹ̀rọ ayélujára ó ran iṣẹ́ wa lọ́wọ́ torí a máa ń pàdé àwọn oníbàárà dáadáa lórí ẹ̀rọ ayélujára.
Oníbàárà. ẹ̀rọ
And with the way everything ṣe ń lọ sìn, ó ti ràn wá lọ́wọ́ gan láti ṣe so many things. À ń ṣe trainings lóríṣiríṣi.
Ẹ̀ ń kọ́ àwọn èèyàn ṣẹ́.
Èèyàn kọ́, à ń kọ́yàn iṣẹ́, àwa gan tún sì ń kọ́ṣẹ́.
Ẹ̀ ń kọ́ṣẹ́ náà lórí ẹ̀.
So ẹ̀rọ ayélujára ó ti ràn wá lọ́wọ́ gan Lọ́pọ̀ ọ̀pọ̀ lọ́nà tó pọ̀.
lọ́wọ́ lọ́pọ̀ gbà. Lọ́nà tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ní fọ́nrán kan tí mo rí. Fọ́nrán yìí ló wá fi jẹ́ kí n máa béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè yìí.
Okay.
Ẹni yẹn ó ti ṣe àkàrà òyìnbó ẹ̀ tán, Ó wá fi rán àwọn rider, àwọn tó máa báyàn gbé nǹkan lọ sí láti ibì kan sí ibì kan.
Síbì kan.
Ìgbà tí rider máa gbé débẹ̀, ó ti fọ́jú pọ̀.
Ah.
Báwo lẹ̀yin ṣe máa ń ṣe tiyín? Ṣé ẹ̀yin gangan lẹ máa ń gbé lọ fúnra yín ni, tàbí ẹ máa fi ń rán yàn, àbí báwo lẹ ṣe máa ń ṣe?
Ẹ ní ọ̀pọ̀ ìgbà, a kì í fi ọ̀kadà gbé cakes.
Ah, mo ti rí àwọn tó fi ń gbé o.
Ah, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fi ọ̀kadà gbé tí cake yẹn ò ní ní fault. Torí ẹ̀, àwa máa ń sọ fún àwọn oníbàárà wa, mọ́tò la máa ń lò, la máa fi ń lọ ń deliver fún wọn.
A máa tún sanwó epo nìyẹn o.
Bẹ́ẹ̀ni, we have to, you have to, ẹ máa kò sí kọ́ máa sanwó delivery.
Ẹ máa ṣì mówó iṣẹ́.
Owó iṣẹ́ ọ̀tọ̀. So a máa sọ fún wọn pé ṣé ẹ fẹ́ wá gbé fúnra yín ni àbí ẹ fẹ́ ká bá yín deliver ẹ̀? So a ní àwọn tàti tó ti máa ń bá wa gbé, 'cause a kàn lè múyàn just anyhow.
Pé kí wọ́n bá mi gbé.
'Cause Cake ni, kò kí ń ṣe èèyàn, and ó nídìí kéèyàn bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́dọ̀ kẹ́ ẹ. Ẹ gbọ́dọ̀ farabalẹ̀ gan pẹ̀lú ẹ̀ tó bá fi lè dàrú báyìí.
So kò kí ń ṣe nǹkan tẹ́ ẹ lè gbé lórí ọ̀kadà, kò ṣeé gbé lórí ọ̀kadà.
So báwo lẹ̀yin ṣe máa ṣe? Mọ́tò lẹ máa fi ń gbé tí Ẹ dẹ̀ tí máa ṣi mọ́wó oníbàárà.
Mọ́tò la máa fi ń A máa ṣí mọ́ lọ́tọ̀ yàtọ̀ sí owó cake tán sanwó ẹ̀.
Bọ̀ kí ló dé tó yẹ pé owó àkàrà òyìnbó, owó ti gọbọi o? Kí ló dé?
Ìdí ni pé gbogbo nǹkan táwa náà ń rà, gbogbo nǹkan táwa náà ń rà ló ti léwó.
Tẹ́lẹ̀ àṣì máa rákàrà òyìnbó five thousand kọ̀ọ̀kan.
Gbogbo nǹkan táwa rà ló ti léwó. Àwọn ìgbà kan wà tá à ń ṣe cake ní ₦10,000, beautiful cake ní ₦10,000. That particular cake ń sìn àti ń ṣe for 60, 70K. Ṣé mo tó bá yẹ pa ara nǹkan náà tó yẹ kí kò wọ́n jù, àwa náà kàn nìkan àkànní gbówó lé nǹkan just anyhow.
Tí ò wọ́n.
Kò tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó ìdí tẹ́yìn náà fi wò pé, ah, nǹkan tí mo rà wọ́n, tẹ́yìn náà fẹ́ ṣe, ó máa wọ́n.
Nǹkan tá a bá rà la máa tà.
Kí wàá ní pàtàkì àkàrà òyìnbó gangan níbi àwọn ayẹyẹ wa? Torí mo ti rí àwọn ọ̀pọ̀ ènìyàn báyìí sìn, wọ́n á ní àwọn ọmọ kéékèèké ló ń lo àkàrà òyìnbó fún ọjọ́ ìbí.
Ah, No.
Kí ni pàtàkì ẹ̀?
Ó ṣe pàtàkì torí kò sí ibi ayẹyẹ tẹ bá ti rí cake, lẹ́yìn tẹ bá ti wọnú hall àbí bóyá ilé àbí anywhere tẹ bá ti wọ̀, tó bá ti ń ṣe ayẹyẹ, lẹ́yìn tẹ bá ti rí decoration, the next thing táwọn èèyàn fẹ́ rí ni, ẹ jẹ́ kí n wo bí cake yẹn ṣe rí. So cake jẹ́ àkàrà òyìnbó, sorry.
Àkàrà òyìnbó.
Ó pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kí ayẹyẹ kó ṣe dáadáa.
Kó dùn wò.
Bẹ́ẹ̀ ni, because ẹ imagine kẹ́ ti ná gbogbo owó lórí àwọn other things, kẹ́kọ̀ọ́ wá gbé just ordinary cake síbẹ̀.
Kò lẹ́tọ̀ọ́.
Event yẹn kò tí ì ṣe dáadáa tó.
Lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní kọ̀ọ̀kan tó ń jà ràìnràìn pẹ̀lú ọ̀rọ̀ bread nǹkan kan, àkàrà òyìnbó. Ẹlòmíì àti ṣe ìgbéyàwó tán, àkàrà òyìnbó ẹ̀ á sì wà nù ẹ̀rọ tó máa ń mú nǹkan tutù, fíríjì, fún bí oṣù 3, oṣù 4. Ṣé Ṣé rò pé ó dáa bẹ́ẹ̀?
Ẹlòmíì ń tọ́jú ẹ̀fọ́dún kan. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àkàrà òyìnbó oúnjẹ ni, because ó ní ẹyin àti ọ̀pọ̀lọpọ̀ èròjà. Tẹ́ bá fi sínú fridge, ó lè last for so long. Àkàrà òyìnbó kì í ṣe nǹkan tẹ́ kàn máa gbé sórí table, ó máa bàjẹ́.
Ó máa bàjẹ́.
Àkàrà òyìnbó tẹ́ bá gbé sórí table ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan tí ó bàjẹ́, ah, ó ní bánú.
Ẹ wò dáadáa.
Á jẹ́ pé nǹkan míì ti wà ń bẹ̀. But tẹ́ bá fi sínú fridge for as long as ìgbà tó bá wù yín.
Ó máa ṣì wà ń bẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fi síbẹ̀, ẹ kàn máa gbé jáde, ẹ máa jẹ́ kó come down to room temperature and you are free to eat.
Tẹ́ bá dẹ̀ jẹ́, léwu lẹ́yìn àgọ́ Ẹ lè jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Irúfẹ́ àwọn àkàrà òyìnbó wo wá ló wà tó máa gbọ́ kan kan bọ́tà, ìkan cream kan kan?
Oríṣiríṣi àkàrà òyìnbó ló wà. A ní wọn ní different flavours. Àwọn ìtẹ́yìn sọ yẹn pé butter, fondant kankan yẹn, frostings là ń pè àwọn yẹn.
Kí lẹ pè é?
Frostings.
Frostings.
Cake decorations làwọn yẹn. But ṣẹ́rí cake gangan fúnra rẹ̀, a ní lọ́pọ̀lọpọ̀, and then àwọn èèyàn wa náà, they are used to this just three. A ní wọn lóríṣiríṣi.
Oríṣi mẹ́ta làwọn èèyàn ń.
Mẹ́ta táwọn èèyàn mọ̀ yẹn: vanilla, red velvet àti chocolate.
Àti strawberry. Ah, ṣe ẹ̀ dárúkọ strawberry?
Ẹ kì í ṣe gbogbo èèyàn strawberry yẹn làwọn èèyàn máa ń pè ní red velvet, and kò kí ń ṣe strawberry. So a ní wọn lọ́pọ̀lọpọ̀. A ní fruit cake, a ní coconut cake, a ní cookies and cream, a ní strawberry, a ní wọn lóríṣiríṣi.
Ó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yín, ṣé ẹ̀ wá ń kọ́ sí ni, àbí tẹ́ bá kàn ti kọ́ lẹ́ẹ̀kan náà, ó ti tán?
Ah, ẹni tó bá ti jókòó tí ò tún kọ́, Yóò kọ́ dàbí kéèyàn wà ní 2010, táwọn èèyàn ti wà ní 2026 ni.
Táwọn èèyàn ṣe ń kọ́ṣẹ́ síwájú sí i.
So ojoojúmọ́ là ń kọ́ṣẹ́ sí, every day.
Ẹ jẹ́ ká wá bọ́ sórí ọ̀rọ̀ àwọn pápánu, àwọn small chops kankan. Níbi àwọn ayẹyẹ wa, èwo lẹ́yìn rí pé ọ̀pọ̀ àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ àti jẹ? Tẹ́ pé tẹ́yìn gan bá fẹ́ dín nínú àwọn ẹ̀ pé small chops yẹn pé oríṣiríṣi, puff puff máa wà ń bẹ̀, samosa, Spring, ẹ̀hẹ́n.
Spring roll.
Èwo gọ́gọ́ lẹ́rí pé ẹ máa ń ṣe lọ́pọ̀ yanturu tẹ́ pé àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ sí dáadáa?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nínú small chops, puff-puff ló máa ń pọ̀ jù. Puff-puff ló máa ń pọ̀ jù. So spring roll àti samosa kọ́ mo lè jẹ́ ẹyọ kọ̀ọ̀kan. Puff-puff ni ó máa ń ní major ló ń jẹ́ kí small chops pé.
Small chops. Ṣé nítorí pé puff-puff ò wọ́n?
Ah, kì í ṣe pé kò wọ́n o.
Puff-puff ò wọ́n.
But without puff-puff, small chops ò tí pé.
Puff puff, ẹ máa rí bí abi mẹ́ta àbí bí abi mẹ́rin.
Mẹ́rin at least.
Ẹ máa fẹ́ràn kínkínní.
Ẹran kínkínní kan, ó depend lórí package tó máa sanwó fún.
Ẹ̀ẹ́n, ó tún depend lórí package.
Bẹ́ẹ̀ni. Ìmíì wà tó ní ẹran, ìmíì wà tó jẹ́ gizzard, ìmíì wà tó jẹ́ chicken.
Àwọn tó bá bá yín pa àwọn afẹ́ ṣayẹyẹ, àwọn afẹ́ pè yín, kí ni ìmọ̀ràn tẹ̀ máa ń fún wọn?
Ẹ nǹkan tá a máa kọ́kọ́ bi wọ́n léèrè ni pé àlejò mélòó Lẹ́ ń retí.
lẹ́yìn retí?
Ọ̀pọ̀pọ̀ ìgbà wọ́n máa máa retí àlejò bóyá 800, ẹlòmíì á fẹ́ ṣe 100. Problem máa wà, kò sí, because gbogbo èèyàn ló fẹ́ jẹ small chops. Wọn ò fẹ́ mọ̀ bóyá ẹni tó gbé wá wá, bóyá Ó sanwó everybody.
bóyá wọn ò sanwó.
Gbogbo èèyàn ṣàfẹ́ ṣe small chops. So a máa ń gbà wọ́n nímọ̀ràn pé tẹ́ bá ń retí 800 guests, at least ẹ ṣe 500. And torí pé small chops jẹ́ starter, òun la fi máa ń bẹ̀rẹ̀ ìnáwó.
Ká tó jẹun àbí kankan.
So èèyàn 500 lè má ti dé at the same time, but at least 500 yẹn tiẹ̀ ṣì máa kọ́kọ́ rìn.
Àwọn tó bá ti kọ́kọ́ dé yẹn Wọ́n máa kọ́ fi panu lọ náà.
But táwọn èèyàn wọn bá wá sọ pé 100 guests, 200 guests làwọn fẹ́, wọ́n fi máa ń dá wàhálà lẹ̀ sí àwa lọ́rùn ni, torí àwọn tó pè wá wá ò ní sí ńbẹ̀, àwa náà máa bájà.
Pé ẹ fún mi ní kinní kan, ẹ ṣe kinní kan. Báwo lẹ ṣe wá ń dojúkọ àwọn orúṣòro báyẹn? Bí àwọn ẹni ẹ̀yẹ tẹ wá sọ pé ah, 500 làwọn fẹ́ ṣe o, ẹ̀yin náà wá ṣe, kò wá tó àwọn èèyàn, ẹ̀yin náà dẹ̀ rí wọn lè lọ bó ní ìnáwó, báwo lẹ ṣe ń ṣe?
Àwa náà máa ń fọgbọ́n ṣe ni. Tá a bá ti rí i pé gbogbo ẹ ti rí báyìí, a lè má jẹ́ kó jẹ́ one to one person lórí table tí èèyàn 8 or 10 bá wà.
Àbí mẹ́jọ àbí 10.
A lè fi, tí èèyàn mẹ́jọ bá wà, a lè gbé six, mẹ́fà síbẹ̀.
Mẹ́fà síbẹ̀.
Table tí èèyàn 10 bá wà, a lè gbé mẹ́jọ síbẹ̀, but a kàn máa make sure pé àwọn VIP, àwọn èèyàn pàtàkì pàtàkì gangan tó ń retí gangan gangan, ó lọ ẹnìkọ̀ọ̀kan wọn rí gbà.
pàtàkì tẹ́ kún retí
Bẹ́ẹ̀ ni bá ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ bá gbé fẹ́nìkan tẹ́ gbé fẹ́mi àjà o.
Ara àwọn nǹkan tá a máa ń dojúkọ Tó bá ti wá bá wa, àǹtí, à ń bọ̀.
Ẹ máa dojúkọ náà nìyẹn. À ń bọ̀.
A dẹ̀ lè má padà.
àmì ẹ̀ ní Padà wá. Àìmọye irú ẹ̀ tá ti rí, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Nípa àkàrà òyìnbó yìí mà, tá bá ti rí àwọn àkàrà òyìnbó tá ti ń rí báyìí, ó ga bí ilé ní gogoro ni. Ìmíì wọ́n á tiẹ̀ tún wọnú ẹ̀ nínú àkàrà òyìnbó. Mo wá gbọ́ pẹ̀lú àwọn fọ́nrán mi náà tá a tún rí lórí ayélujára pé ọ̀pọ̀lọpọ̀ ike nǹkan kan náà máa ń kó sínú ẹ̀, apá kan wá kàn ra wà tó jẹ́ pé àkàrà òyìnbó á wà. Ṣé òótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ó máa ń ṣẹlẹ̀. A máa ń pè wọ́n ní dummies. A máa ń pè wọ́n ní dummies. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwọ tó mọ̀ pé o fẹ́ kí àkàrà òyìnbó ẹ kó create statement tí wọn ò dẹ̀ fẹ́ kí ó máa hàn sáà àwa tá a ṣe àti client wa gangan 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 pé bá a ṣe fẹ́ lélẹ̀.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ lélẹ̀.
A ti máa sọ ibi tí kéèkì gangan gangan wà.
Tó wọ, ẹ ti máa sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ti mọ̀. So ìmí inú àwọn fọ́nrán tẹ̀ ń rí tó ń kọ́ yẹn, wọ́n kàn, ẹlòmíì kan pretend sí àwọn èèyàn ẹ̀bẹ̀ ni pé kò mọ̀ ni.
Pé òun ò mọ̀.
And then budget ẹ̀ ló máa sọ nǹkan tó máa gbà.
Fẹ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ ni.
So tí n bá ti wá pé àmọ́ fẹ́ ṣe àkàrà òyìnbó o, bíi láti iye owó sí iye owó ni kí n máa wò, wọ́n máa ní range?
Ẹ àkàrà òyìnbó ó pé oríṣiríṣi.
Máa ní bíi 20,000 kan.
Tẹ bá ní 20,000, ah ah, why not? Ẹ máa rí bento cake.
Bento?
Bẹ́ẹ̀ni.
Bóńbó ló báyìí ni o.
Ẹ dẹ̀ lè rí bóyá 7 inches.
Kínkínní.
One layer. So wọ́n ní Yorùbá ní bó èèyàn bá ṣe mú
ló ṣe máa gbádùn òyìnbó sí, àbí wọ́n ṣe máa ń sọ. Pẹ̀lú civilization tó tẹ̀ tí wá dé ìbáyìí sí, kí lẹ́yìn rí i pé ó wù yín kó yàtọ̀ nínú iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ẹ̀pọ̀ làjú ti dé báyìí sìn, oríṣiríṣi kan ló dẹ̀ ń yí padà. Kí làwọn nǹkan tẹ́yin wò pé ẹ fẹ́ kó yí padà nínú iṣẹ́ tẹ́ ń ṣe?
Nǹkan tí mo lè sọ pé mo fẹ́ kó yí padà ni is just, ṣé tí livelihood bá, tí nǹkan ò bá wọ́n jù, because ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀rọ tó ń ṣe ń sìn tá ń lò, wọ́n Owó wọn gara díẹ̀.
Ó wọ́n.
Ẹni tí ò bá dẹ̀ jẹun kánú Kò lè rà á.
kò lè rà á.
Àwọn ẹ̀rọ yẹn dẹ̀ lélẹ̀, téèyàn bá ń lò, ó máa ń jẹ́ kí iṣẹ́ wa kó tún ṣe dáadáa sí i. So nǹkan kan gan ni pé tí ìlú bá dẹ̀rùn, tí ò le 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 le, àwọn kinní yìí náà kò ní gara jù, because I'm okay, dollar ló ń control everything. Òkè òkun náà dẹ̀ náà ti ń kó àwọn kinní yìí wá. So tí ìlú bá ṣe dáadáa, ó máa lè easy fún wa.
Ó máa dẹ̀yìn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, láti ra so many things, á lè ṣe dáadáa.
Iṣẹ́ yín dẹ̀ máa lè ṣe Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàrà ẹ̀pá, àkàrà òyìnbó mo ṣáà ń tẹnumọ́.
Bẹ́ẹ̀ni.
Àkàrà òyìnbó, àkàrà òyìnbó níbi àwọn party wa. Kí ni ẹ lè sọ pé, ah, níbi àkàrà òyìnbó tẹ́ máa rí pé, ah, nǹkan yìí ó ṣé colour ni kí n pè ní? Colour wo lẹ̀yin rí pé bíá fún ìgbéyàwó, colour wo lẹ ó máa da dáadáa fún ìgbéyàwó? Ẹlòmíì á lọ lo àwọ̀ dúdú fún kéèkì.
Àwọ̀ dúdú ò dáa fún Ìgbéyàwó.
ìgbéyàwó.
Majorly white.
Àwọ̀ funfun.
Àwọ̀ funfun ló make sense fún ìgbéyàwó, especially fún reception. But fún engagement, ti traditional wedding, ti engagement, ti tàṣà, àwọn yẹn ló máa ń sábà ní colours and all that.
Títí ti àṣà ìbílẹ̀ wa oríṣiríṣi àwọ̀
But to me, black is not.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ọ̀pọ̀ ìgbà máa rí nǹkan dúdú. Tó bá wá ṣẹlẹ̀ pé wá lọ síbi ayẹyẹ, ẹ̀yin náà lè gbé àkàrà òyìnbó yìí débẹ̀ o, ó wá ṣèṣì jábọ́.
Ah.
Báwo lẹ ṣe máa ṣe?
Àwa náà ti máa ń prepare tá a bá ń lọ, àti máa gbé toolbox wa dání.
Ibi tí mo fẹ́ kẹ́ dé gangan
So tí a bá ní láti ṣe one or two things, pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, àwa náà ti máa ń sáré àti máa ń prepare ahead, pé in case tí nǹkan kan bá ṣẹlẹ̀.
Ahead.
Kò sẹ́ni tó gbàdúrà kí nǹkan kan ṣẹlẹ̀.
Nǹkan burúkú ṣẹlẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo lérò pé ń gbọ́ ògbó ọ̀rọ̀ tèmi àti Simply Posh tájọ ń sọ látàárọ̀ nípa àkàrà òyìnbó, àwọn pápánu tá à ń pè ní small chops nígbà ayẹyẹ wa. Ẹ wá jẹ́ ká dókè lọ́hùn, ká lọ ohun tán ní fún wa ń bẹ̀. Tá a bá ti wá padà dé, kálejò mi wá polówó iṣẹ́ tó ń ṣe ni. À ń bọ̀. Ẹ̀yin olólùfẹ́ kan ní Dominion Television àti olólùfẹ́ ètò Lágbo Miliki, ẹ káàbọ̀ padà sórí ètò. Ohun tá a lọ wò lókè lọ, ẹ máa ráwọn fọ́nrán tá a fi hàn yín. Iṣẹ́ àlejò mi ni iṣẹ́ Simply Posh la lọ fi hàn yín. Simply Posh, Simply Posh, ẹ dá mi lóhùn.
Yes, ma.
Ẹ̀hẹ́n, àkókò tó wá dì báyìí sìn, ẹ máa polówó iṣẹ́ tẹ̀ ń ṣe fún ìṣẹ́jú kan péré. Ẹ lè pẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn ẹ̀rọ ayélujára yín, ẹ pè gbogbo ẹ̀ káwọn èèyàn mọ̀ tó wá fẹ́ pè yín síṣẹ́. Ó yá.
Ẹ káàsán lẹ́ẹ̀kan sí, ẹ̀yin gbogbo olólùfẹ́ Dominion TV àti Lágbo Miliki. Orúkọ mi ni Adéọlá, Simply Posh Cakes and Events. À ń ṣe cakes, small chops, cocktails and mocktails, desserts, grills, canopies, a dẹ̀ tún máa ń train. A wà ní gbogbo social media platforms pátápátá lẹ ti máa rí wa: Instagram ní, Facebook ní, TikTok ní. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 07036354140. Lẹ́ẹ̀kan sí, 07036354140. Thank you.
Ẹ ṣé gan ni, ẹ tún fún alákòókò.
Èmi ní lò ṣẹ́jú kan yẹn tán, màá fi hàn yín pé mo mọ wọ́n ń polówó ọjà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, torí àwọn Yorùbá náà sọ pé ìpolówó ọjà òun làgúnmu òwò.
Òun làgúnmu
Bẹ́ẹ̀ni, mo lérò pé gbogbo yín ti rẹ́kọ̀ọ́ kan tàbí kejì kọ́. Mo ti sọ fún yín, ètò Lágbo Miliki, ká máa kẹ́kọ̀ọ́ ni. Ẹ fẹ́ ṣayẹyẹ tó ń bọ̀ lọ́nà, kí ló yẹ kẹ́ ṣe? Gbogbo ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbìyànjú kẹ́ gbéṣẹ́ fún ẹni tó bá mọṣẹ́ dáadáa, tó wọn kò fẹ́ ṣàkàrà òyìnbó tó yẹ pé ẹ̀yin gan máa gbádùn ẹ̀, tó máa lẹ̀ lẹ́nu, tó máa wà fluffy lẹ́nu. Ẹ pé àlejò mi Simply Posh, wọ́n dẹ̀ máa bá yín ṣe dáadáa. Ẹ wo, àwa ti parí ètò Lágbo Miliki lẹ́ni nìyẹn o. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Àjọyè. Tí wọ́n kèmí Damilicious, màá dá yín lóhùn, tàbí kẹ́ pè mí lọ́mọge Miliki. Ẹ má wàá gbàgbé, ẹ lè pè mí ọmọge Miliki ká bá yín gba ẹyẹ yín lárugẹ, tẹ́ pé ọjọ́ ìbílẹ̀ ń ṣe ní ìgbéyàwó lóríṣiríṣi, a máa wá gbé sáyé. Àlejò mi, bá mi kí àwọn àlejò ká tó máa lọ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ atọ́kùn pé gbé mi wá sórí ètò.
Tó bá pè lọ́jọ́ mi, ṣe máa wá?
Ah ah, definitely.
Ẹ ṣeun gan ni o, ẹ ti gbọ́ látẹnu àlejò mi. Èmi tún ti ń lọ fọ́sẹ̀ yìí nìyẹn. Ẹ pàdé wa fún àkọ́tún ètò Lágbo Miliki lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
Fìlà. Ní ilẹ̀ Yorùbá, bí a ṣe ń gẹ fìlà sórí ní ìtumọ̀ oríṣiríṣi àti ohun tí wọ́n dúró fún.